Kí lẹ̀yin ò bá dé bá? Mo béèrè lọ́wọ́ ẹ̀, kí lẹ̀ máa dé bá?
Try best, Daddy.
Obviously your best is not enough. It is not enough.
Daddy, kí lẹ tún fẹ́ kí n ṣe? Ẹnu kí lẹ tún fẹ́ kí n ṣe? Mo ti gbìyànjú mi. Ok, kí tún wá ló tún kù tí lẹ tún fẹ́ kí n ṣe?
Oh, kí lèmi fẹ́ kó tún ṣe? Ok, a fi ẹ́ jẹ oyè àwòdì. O kàn má kọjú, o ò lè gbé ẹ díẹ̀. Ìwọ wá ń dùn company mi kan. Àbúrò ẹ handle another company. Kò sígbà tí àbúrò ẹ máa remit láyé yìí. Profit ni. Tó bá remit anything báyìí, o máa rérè ń bẹ̀ ni. But tí wọ́n bá remit, loss, loss, loss.
Daddy, ẹ má sọ mọ́. Ṣé níbi tẹ́ gbìn tó yẹ, ẹ jẹ́ kó dúró bẹ́ẹ̀. Don't go any further. Kí ló ṣẹlẹ̀? Ah! Mo ti sọ fún yín o. Time and time again pé kẹ́yìn máa compare mi sábúrò mi mọ́. Ah! Ó ní ní mí náà, ẹ̀gbọ́n ni mo jẹ́. Mo ti sọ fún yín wípé time yìí nísìnyí loss ló wà lẹ̀. Gbogbo ìgbà tẹ́ ti ní profit nǹkan ṣé ẹ complain ni? Ó wá nísìnyí nísìnyí market wá rí bákan bẹ́ẹ̀ loss làwọn record ẹ wá ń complain pé every now and then èmi loss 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 ní gbogbo ìgbà. Mi lẹ́kẹ̀ẹ́.
Má kọjú. Ah, kò sígbà tí mo rí profit rí. Kò sí ìgbà tí mo rí profit rí. Gbogbo ìgbà ni loss loss máa ṣẹlẹ̀. Then kí ni reason tí mi ò ṣe ní fi ẹ́ compare àbúrò ẹ̀?
Mo sọ fún yín jáde, ẹ má tún sọmọ sẹ́ẹ̀.
Ókè, tí má sọ, kí ló máa ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n ni mí.
Ẹ̀gbọ́n náà kọ́.
Onítẹ̀ ni mí. Kò dẹ̀ sí anybody tó lè sọ mí dìrù. Ẹ má bà mí sọ mọ́.
Èmi lẹ́nibody.
Kí ni gbogbo?
Lẹ́nu ẹ má kọjú.
Padà padà sí.
Èmi.